Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ àwọn èèyàn tí wọ́n kó ní Kaiama Local Government nípínlẹ̀ Kwara, òtítọ́ ọ̀rọ̀ pọ́nbélé ṣẹ̀ṣẹ̀ ń fojú hàn ni. Ah, ó lágbára gan o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn 176 ni wọ́n kó, ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ yìí, gbogbo wọn kọ́ ni wọ́n wálé. Now, ìkan nínú àwọn olóyè tí ń bẹ nínú ìlú Woro ní Kaiama níbi tí wọ́n ti kó àwọn èèyàn, bàbá yẹn pèdè kan, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tí wọ́n kó lọ, pé àwọn tó lóyún láàrin wọn kì í ṣe díẹ̀ o, páwọn tó jí wọn kó ti fún àwọn kan lóyún, wọ́n dẹ̀ láwọn kan wọ́n gbé ọmọ wá ni. Tẹ́ ẹ̀ bá gbàgbé, nígbà tí ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀ nínú oṣù kejì, àfi tó ẹ̀yìn èèyàn létí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn aláboyún wà nú àwọn tí wọ́n kó. Gbogbo àwọn aláboyún yẹn ń sìn, gbogbo wọn ti bímọ. Ṣùgbọ́n ìkan nínú àwọn olóyè tó sọ̀rọ̀, ó náà ti fún àwọn kan lóyún nú wọn. Ẹnìkan tó wá ń bẹ lára wọn, lára àwọn tí wọ́n kó lọ, tó bá àwọn oníròyìn sọ̀rọ̀, máa fi fọ́nrán yẹn sí tẹ́yìn èèyàn tẹ́ẹ̀mọ̀ wò ó. Wọ́n bí ní ìbéèrè kan, wọ́n ní ṣé kò sí pé wọ́n fi tipátipá bá yàn lò pọ̀? Ó ní kò sí nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀. Now, èwo ni ká gbàgbọ́? Ẹ má dẹ̀ gbàgbé pé wọ́n ní wọ́n rescue wọn ni. Now, pẹ̀lú gbogbo tá à ń gbọ́ yìí, ṣé rescue lórí lì wáyé? Ẹ̀yin èèyàn, súnmọ́ bí ẹ wá gbọ́ òótọ́ ọ̀rọ̀. Ẹ mọ̀ tó fọ́ ni, woman kan ń bẹ láàrin wọn, ó ní lẹ́nu oṣù 6 ó lé yẹn, ó ní ọwọ́ ńlásán ló fi ń gbẹ̀bí ọmọ, kò sí sọ, kò sí glove, kò sí nǹkan kan, wípé òun kàn sáà ní láti ran àwọn aláboyún yẹn lọ́wọ́. Mẹ́wàá ṣẹlẹ̀ ẹnu gbó yẹn o. Àwọn ọmọ tó sì wà ń bẹ̀, màá sọ nọ́mbà fún yín. Mélòó ló kú nínú àwọn ọmọ kéékèèké tó ń bẹ ń bẹ̀? Gbogbo ẹ̀ ní máa yànnàná fún yín. Àwọn fọ́nrán yẹn náà lè rọra ń wò tó rọra ń lọ yìí. Ah, ìpínlẹ̀ Kwara, in tó ṣẹlẹ̀ ní ìjínigbé yẹn, ó burú jáì o. Wọ́n wá pèdè kan, wọ́n ní táwọn fi lọ kọlu Woro, wọ́n ń sọ fáwọn èèyàn wọn tí wọ́n jí kóńgbà tí wọ́n wà lọ́gbà àwọn ajínigbé, wọ́n nítorí pé àwọn fẹ́ mú ẹ̀sìn wá fún wọn, pé wọ́n ṣagídí, báwọn fẹ́ kọ́ wọn bí wọ́n ṣe máa gbé ìgbé ayé wọn tí wọ́n máa tẹ̀lé ìlànà Kùránì, tí wọ́n ṣagídí, wọ́n lò làwọn fi wá bá wọn o. Ṣùgbọ́n kí wá láwọn àlàyé tí ń bẹ ń díẹ̀, máa gbé ẹ̀yin èèyàn wa débẹ̀. Ìyẹn ìkan. Now, ẹ̀yin èèyàn, ẹ tún ẹ wo eléyìí sìn. Ẹ wo bàbá tó kú mọ́ kú tó tí ò gbọ̀nà ọ̀run lọ yìí. Ẹ wo bàbá tẹ̀ ń wò, ẹ wo bàbá tẹ̀ ń wò yìí. Ṣé tẹ́ ẹ bá rí irú bàbá yìí sìn, ṣé ẹ̀ ní ní à àwọn èèyàn Ọlọ́run lélẹ́yìí? Kì í ṣe èèyàn Ọlọ́run, èèyàn àṣetánì paraku ni. Ọwọ́ àwọn ọmọ ológun ló tẹ̀ ẹ́. Bó o lọ́wọ́ àwọn ọmọ ológun ṣe tẹ̀ ẹ́, ẹ mọ̀ tó jẹ́ ni alamí ńlá fáwọn èsì òkọkú ni. Gbogbo information láàrin ìlú, báwọn people yẹn ó ṣe máa ráyè operate, òun ló ń fún wọn. Ṣùgbọ́n ọwọ́ àwọn ọmọ ológun sínkún ni wọ́n gbá mú. Ṣe bẹ́ẹ̀ rí tí wọ́n kó handcuff sí lọ́wọ́? Bó o ni wọ́n ti gbá mú, ibo lókè lórúkọ ẹ̀, ìlú wo ni wọ́n ti mú gan, gbogbo ẹ̀ ni màá ṣàlàyé fún ẹ̀yin èèyàn wa. Ó di méjì. Now, ẹ wá tún wo eléyìí náà. Mẹ́wàá ń ṣẹlẹ̀ ńlùlù yìí o, àfi tí a bá kàn ṣe kí ni, tí a bá ń tanra wa. Now, ẹ wo fọ́nrán tẹ̀ ń wò yìí sìn, ìpínlẹ̀ Èkó rèé o. This is Lagos. Ara àwọn bíríìjì ńláńlá tí wọ́n ṣe rí ariwo tá à ń pa tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tán ní ìsákúsá wá pọ̀. Ẹ wo àwọn ọmọ bólà, àwọn ẹranko tá a fààyè gbà, tẹ́ ẹ ní wọ́n ń gọ̀kadà wọn jẹ́jẹ́ ni o, tẹ́ ẹ ní wọ́n ń so bàtà wọn jẹ́jẹ́ ni o, tẹ́ ẹ ní wọ́n ìdọ̀tí wọn ni wọ́n ń sa o. Ẹ wo bí wọ́n ṣe lọ bà bíríìjì jẹ́. Wọ́n dẹ̀ ń fọ́ bíríìjì torí pé wọ́n fẹ́ yọ irin àárín ẹ̀, wọ́n fẹ́ lọ tà ní scrap. This is Lagos. Mo mọ̀ pé àkókò ti tó ń sìn, orí everybody máa tó pé. Now, bíríìjì tí wọ́n fi owó iyebíye ṣe, agbègbè bó lélẹ́yìí ti ṣẹlẹ̀? Gbogbo ẹ̀yin ará àdúgbò tẹ́ ń gbà wọ́n láàyè tí wọ́n ń wọnú àdúgbò yín, tẹ́ ni wọ́n ń sá kiri, mo sọ nǹkan kan fún yín pé wọ́n security expert pèdè kan wípé àwọn tẹ́ ẹ rí tó kàn rìn kiri, pé majority wọn informant ni wọ́n bọ̀. Ẹ̀yin èèyàn ẹ gbégbèsè lórí wọn. Now, see what they did in Lagos. Ìpínlẹ̀ Ọ̀ṣun, Ògùn, Èkìtì, Oǹdó, Ọ̀yọ́, ẹ̀yin náà ẹ lajú kalẹ̀, ẹ máa wòran kí wọ́n máa bàlú yín jẹ́ torí pé wọ́n fẹ́ ta scrap. Ibo lélẹ́yìí ti ṣẹlẹ̀? Màá ṣàlàyé fún ẹ̀yin èèyàn wa. Èyí tí mo wá fẹ́ fi káàdì ẹ̀ lẹ̀, ẹ wo Àwọn ọmọléèwé tí wọ́n jí gbé ní Sápàdé, àwọn ọmọ polytechnics ní ìpínlẹ̀ Ògùn, àwọn méje, ìròyìn ayọ̀ tá a rí gbọ́ ni wípé wọ́n ti rescue wọn. Ṣùgbọ́n bó ni wọ́n ṣe rescue wọn? Ẹ̀yin èèyàn, kì í ṣe operation kékeré o. Ó dé level kan, àwọn ẹranko tí wọ́n lọ jí àwọn èèyàn wọ̀nyí gbé, wọ́n dojú ìbọn kọ àwọn ẹ̀ṣọ́ aláàbò tó jẹ́ pé wọ́n padà sá méjì balẹ̀ lára wọn. Ṣùgbọ́n bó ni wọ́n ṣe rí wọn rescue? Ipa wo ni Inspector General of Police, ipa wo ni wọ́n kó kó tó di wípé Ọlọ́run dóòlà ẹ̀mí àwọn èèyàn? Kódà wọ́n níbi tí wọ́n ti ń rescue wọn gan, èèyàn kan padà fara gbọ́ta nínú àwọn ọmọlé ẹ̀kọ́ yẹn. Ṣùgbọ́n bó ní gbogbo ẹ̀ ṣe jẹ́, ẹ jẹ́ kí n sáré yànnà náà fún ẹ̀yin èèyàn wa. Ìlérí tá a ṣe náà là ń mú sọ pé a gbìyànjú ká máa fi gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀, ká máa fi tó ẹ̀yin èèyàn wa létí. Mo wá kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri gbogbo kíbi tí ẹ ti lórí ọ̀fẹ́ tẹ̀ tí ń wò wá, pàápàá jùlọ lórí ìkànnì wa ń bì ẹ. Bó lójú ọjọ́ ṣe rí, ẹ̀yin èèyàn wa lágbolé àràbà?
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, àkó ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Kì í yín o, ẹ̀yin ojú tuntun náà sì rèé tó jẹ́ pé ìgbà àkọ́kọ́ tí yín rèé tẹ̀ ń lórí ọ̀fẹ́ láti máa darapọ̀ mọ́ wa. Mo kí ẹ̀yin náà wípé ẹ káàbọ̀. Ẹ àsìkò tòpin ọ̀sẹ̀ yìí, lágbára Ọlọ́run, èmi àtẹ̀yin àní kankú lọ́nà o, láṣẹ Èdùmàrè. Now ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ àwọn èèyàn tí wọ́n jí gbé ní Kaiama, ìyẹn nípínlẹ̀ Kwara. Ẹ̀yin èèyàn, tẹ́ ẹ bá gbàgbé, ẹ rí i pé ìjẹta ni ìròyìn yẹn gbòde kan wípé Ọlọ́run ti ṣe ń wo, wọ́n ti rescue wọn o. Kódà ìjọba Kwara, àwọn ni wọ́n fi news yẹn síta sórí Twitter àkáǹtì ìjọba ìpínlẹ̀ Kwara, tí wọ́n ti ń ṣàlàyé pé àwọn ọmọ ológun wọ́n ti rescue àwọn 176 tí wọ́n jí kó nípínlẹ̀ Kwara. Now, ṣùgbọ́n later ni àwọn òtítọ́ kan padà ń fojú wọn. Kí dẹ̀ lòtítọ́ tó fojú wọn bẹ̀ ni wípé láàrin àwọn 176 tí wọ́n kó, ìròyìn jẹ́ ó yé wa wípé àwọn 163 ni wọ́n rí gbà padà láàyè. Now, ìgbà tí ẹni tó jẹ́ ìkan nínú àwọn olóyè ńlá ní Woro, níbi tí wọ́n ti jí àwọn èèyàn kó gangan, tó ń ṣàlàyé, ó ní 163 làwọn rí, pé àwọn èèyàn 13 àwọn lè àkáǹtì ibi tí wọ́n wà. Ṣùgbọ́n ìjọba Kwara náà ti wá sọ̀rọ̀. Ṣùgbọ́n olórí ní Kaiama, ìyẹn ní Woro, tó sọ̀rọ̀, ó pe àwọn èdè kan. Ara àwọn èdè tó sì pè ní wípé àwọn èèyàn àwọn tí wọ́n kó lọ, àwọn tó jí wọn kó, wọ́n ti fún tí è ṣe díẹ̀ lóyún nú àwọn obìnrin láàrin wọn. Ṣe rí pé nǹkan dé? Wọ́n kàn ń kí àwọn ẹni ẹlẹ́ni mọ́lẹ̀ ni wọ́n ń lò, wọ́n ń lò òjò kọ́lọ̀ ń kó ṣé lè gan òní dalé ọ̀pọ̀lọpọ̀ rú. Now, bàbá yẹn wá pèdè kan, ó ní àwọn aláboyún tí wọ́n kó lọ nígbà tí wọ́n jí wọn kó, wọ́n ní gbogbo wọn ló ti bímọ. Now, ibi tí ọ̀rọ̀ yẹn ò ti wá takora, tá a ti wá rí confirmation ọ̀rọ̀ yẹn gangan, ó nìkan nínú àwọn èèyàn tí wọ́n jí kó yìí tó wá bá àwọn akọ̀ròyìn, tó bá wọn sọ̀rọ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ìpínlẹ̀ Niger, bí wọ́n ṣe rescue wọn tán, according to Kwara State Government, ìpínlẹ̀ Niger ibẹ̀ ló súnmọ́ bí tí wọ́n ti rescue wọn, tí wọ́n kó wọn lọ sí ilé ìwòsàn tó jẹ́ àwọn ọmọ ológun, pé kẹ́kẹ́ tí kọ́kọ́ lọ sáré take care wọn, àwọn tí wọn ò lókun dáadáa mọ́, kí wọ́n lè tètè ṣùgbà wọn.
Kí wọ́n kọ́kọ́ stabilize wọn ná kó tó di pé wọ́n kó wọn wá ìpínlẹ̀ Kwara. Ṣùgbọ́n lánàá òde yìí ni wọ́n kó wọn wá ìpínlẹ̀ Kwara, ìyẹn nílùú Ìlọrin, tí Governor Abdulrahman tó tẹ́wọ́ gbà wọ́n officially lọ́wọ́ àwọn ọmọ ológun. Ṣùgbọ́n kí wá làwọn òtítọ́ tó wá padà fojú wọn lórí ọ̀rọ̀ yẹn? Òun ni wípé wọ́n jẹ́ kó yé wa wípé nínú àwọn tí wọ́n kó lọ tá à ń sọ yìí, àwọn tí wọ́n ní wọ́n kú sí ọgbà àwọn ẹranko tó jí wọn kó yìí, wọ́n ní àwọn ọmọ tó lọ bíi 13 ni wọ́n kú síbẹ̀. Wọ́n sì ní àwọn 12 míì wọ́n sì ń bẹ lákàtà wọn tí wọ́n fi wọ́n lẹ̀. Now, ṣé ọ̀rọ̀ yìí ò wá tako ọ̀rọ̀ àkọ́kọ́ tíjọba Kwara fi síta pé àwọn ẹlẹ́ṣọ́ ààbò ló rescue wọn? Wọ́n láwọn 12 wà ń bẹ̀. Náà ẹjá béèrè béèrè, ṣé process ibi tí wọ́n ti ń gbìyànjú àti rescue wọn só ni àwọn eléyìí ti kú ni, àbí kó kàn tẹ̀ tó di pé ọ̀rọ̀ rescue ṣẹlẹ̀, àbí negotiation ló wáyé? Ẹ mọ̀ pé mi dẹ̀ pèdè kan wípé there is nothing they can do, òtítọ́ padà máa fojú hàn lórí ọ̀rọ̀ yìí. Now, ara àwọn òtítọ́ tó ń fojú hàn lórí ọ̀rọ̀ yìí, ó ní ti ìkan nínú àwọn obìnrin tí wọ́n kó. Kódà nínú àwọn tí wọ́n kó lọ yìí, ìkan nínú àwọn ọmọ olóyè ìlú tó jẹ́ adarí ìlú Woro gangan, òun lóbìnrin yìí. Now, ibi tó òtítọ́ tí wọ́n fojú hàn nìkan nínú àwọn tí wọ́n jí gbé lọ tó jẹ́ ọmọ olóyè gangan, ìyẹn adarí ìlú yẹn tí wọ́n porúkọ bàbá yẹn ní Saliu Umar, òun ló wá ṣàlàyé. Ẹgbàláyé tó ṣe ni ó ní wọ́n fi dẹ́ndẹ́ ìyà wọ́n fi jí àwọn nígbà táwọn wà ní ọgbà wọn. Wọ́n ní kódà ọjọ́ míì táwọn bá róúnjẹ kan jẹ, ọpẹ́ ni, báwọn ò bá sì rí jẹ, báwọn ó ṣe sùn nìyẹn, pé òjò ń pa àwọn ọmọ bẹ́ẹ̀. Kódà pé ńgbà mí ó dé level kan, wọ́n kó àwọn lọ bí inú omi tó jẹ́ pé òjò ń pa àwọn mọ́ bẹ́ẹ̀, òòrùn ń pa àwọn mọ́ bẹ́ẹ̀. Now, ìyẹn kan. Woman yẹn wá pèdè kan, ó ní nọ́ọ̀sì lòun. Ìgbà tó wá di pé àwọn obìnrin wọn ìrora dé àwọn aláboyún tí ń bẹ láàrin wọn tó di pọ́mọ mú wọn, ó lóun ò lọ́pṣàn ju wípé kó ràn wọ́n lọ́wọ́. Ó ní kò sí glove, kò sí nǹkan kan, pé ọwọ́ náà ló fi ń ṣe gbogbo ohun tó ń ṣe. Ó ní ṣùgbọ́n nígbà tó dé level kan tó di pé wọ́n gbogbo wọn bímọ, wọn bímọ, ó lọ́mọ 10 lòún gbẹ̀bí nígbà táwọn wà lọ́gbà àwọn ajínigbé. Ó wá pèdè kan, ó nígbà tó dé level kan, wá bí òun lérè pé, ah, ṣé nọ́ọ̀sì lòun? Pé wọ́n kọ́kọ́ bí òun pé ṣé nọ́ọ̀sì wà láàrin àwọn, ó lóun ò sọ̀rọ̀. Ó ní ṣùgbọ́n òun ò lè máa wo àwọn obìnrin yẹn kí wọ́n máa jìyà, òun ràn wọ́n lọ́wọ́. Ó ní later ni wọ́n wá bá òun pé ṣé nọ́ọ̀sì lòun. Wọ́n padà discover pé nọ́ọ̀sì lòun, pé wọ́n wá sọ fún òun wípé òun ò ní tẹ̀lé, táwọn bá kàn tiẹ̀ fẹ́ release wọn, àwọn ò ní fóun lẹ̀. Ó ní ṣùgbọ́n òun yarí pé no, òun lọlé. Ṣẹ́yìn náà rí nǹkan. Now, obìnrin yìí náà ló wá pèdè kan tó ráwọn akọ̀ròyìn padà bí léèrè wípé ṣé kò sí ìṣẹ̀lẹ̀ pé à ń fipá bá nílò, à ń ṣe àwọn obìnrin níṣekúṣe? Ó ní kò sí. Ṣùgbọ́n kan nínú àwọn olóyè Wòró ni wọ́n ti fún ọ̀pọ̀lọpọ̀ lóyún, bóyá obìnrin yẹn ò fẹ́, ẹ mọ̀ irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò ṣeé sọ náà síta. Ṣùgbọ́n bàbá yẹn ti kọ́kọ́ pèdè yẹn kó tó di pé obìnrin yìí sọ̀rọ̀ ni bàbá yẹn ti sọ̀rọ̀ wípé àwọn tí wọ́n fún lóyún náà, àwọn obìnrin tí wọ́n jí kó lọ kì í ṣe díẹ̀ o. Now, ìyẹn ìkan. Now, ẹlẹ́ẹ̀kejì, woman yẹn wá pèdè kan, ó wá bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé pé àwọn ẹranko yìí padà ṣàlàyé fáwọn wípé ìdí táwọn fi wá kọlu àwọn. Ó lóun sì rántí lọ́jọ́ tí wọ́n wá pé ilé àwọn gangan ni wọ́n wá, torí bàbá rẹ̀ ní olóyè tó ń darí ìlú, wípé ibẹ̀ ni wọ́n ti wá sọ fáwọn wípé ìdí táwọn fi wá kọlu àwọn ni wípé bàbá tó jẹ́ olórí ìlú yẹn pé kò gba àwọn láàyè pé káwọn wá máa kọ́ àwọn ní ẹ̀sìn, káwọn máa kọ́ wọn báwọn ṣe lo Kùránì. Ó wá pèdè kan, ó ní wọ́n sọ fáwọn wípé constitution tí wọ́n ń lò pé kò bá òfin Ọlọ́run mu, pé Ọlọ́run bínú sí i. Ó ní ṣùgbọ́n nígbà tí bàbá ẹ̀ wá tó resist àwọn pé àwọn ò ní wá, pé bàbá wa lọ kó àmì wọ̀lú, pé àwọn àmì tí wọ́n kó wọ̀lú, bí wọ́n ṣe sọ àwọn àmì tí wọ́n rí pé wọ́n lọ tán, opportunity yẹn ni wọ́n lò tí wọ́n fi wá yà bá wọn, tó fi di wípé kódà woman yẹn sọ, ó ní wọ́n pa ẹ̀gbọ́n nǹkan, wọ́n pa àbúrò nǹkan. Woman yẹn ló wá bẹ̀rẹ̀ sí ní narrate gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Ó ròyìn tójú àwọn rí. Ẹ̀yin náà wò ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ báyìí nípínlẹ̀ Kwara nìyẹn o. N tá à ń pariwo nìyẹn o. Náà tá a bá sọ pé kírú ẹ̀kún wa, àwọn kan wà jáde, ẹ̀rí ẹ̀kún àfẹ́ Sunday Igboho o. Látìgbà tán ti kó àwọn people yìí lọ more than 6 months, Gbogbo àwọn tó sọ pé àfẹ́gbò àfẹ́rù ẹkùn, ipa wo ni wọ́n rí kó? Akitiyan wo ni wọ́n sà láti lọ gba àwọn èèyàn wọ̀nyí lẹ̀? Ṣé rọ́rọ̀ yìí, ẹ tí ì gbọ́ nǹkan kan, àwọn àṣírí kan sì padà máa máa tú. Ṣùgbọ́n bó bá ṣe ń tú, ẹkú tí mo wà lórí ìkànnì, àwọn gbìyànjú láti máa fi òótọ́ tá a bá ti rí, tá a dẹ̀ confirm pé òótọ́ ni, láti máa fi tó ẹ̀yìn èèyàn létí. N tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Kàhámà nìyẹn. Àwọn ọmọ 12 wọ́n ń bẹ lọ́gbà àwọn ẹranko tó jí wọn gbé, àwọn 13 ti dèrò ọ̀run. Ṣé wọ́n wà ara àwọn yòókù yìí gbà bí wọ́n rí wọn gbà? Gómìnà Kwara la máa béèrè lé lọ́wọ́ wọn. Now, ìyẹn lórí ọ̀rọ̀ Kàhámà local government. Now, ẹ̀yin ẹ wo bàbá Abu yìí, bàbá Abu àtókù mọ́kù mọ́gbọ̀rún lọ, àbíbò ni wọ́n ṣe sọ yìí. Ẹ wo bàbá àgbàlagbà yìí. Now, tẹ́yìn náà bá ń wo bàbá yìí sìn, ṣé ẹ lè ever rò wípé irú bàbá yìí lè jẹ́ ògbóǹtarìgì agbódegbà ńlá fáwọn èsìn òkọkú? Now, ẹ wò, ẹ rí pé wọ́n kó handcuff sí lọ́wọ́. Now, bàbá yìí, wọ́n porúkọ ẹ̀ ní Alhaji Sule Bako. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ikọ̀ ọmọ ológun Operation Hadin Kai, àwọn ní ọwọ́ wọn tẹ bàbá yìí. Wọ́n ní intelligence tẹ àwọn lọ́wọ́, ìyẹn àwọn ọmọ ológun 232 Battalion Tactical under Operation Desert Sanity 5. Wọ́n ní intelligence tẹ àwọn lọ́wọ́. Tẹ́ bá dẹ̀ wo gbogbo operation táwọn ọmọ ológun ṣe ń sìn, ẹ rí i pé intelligence driving operation ni wọ́n ń ṣe. Kì í kàn ṣe pé akàn gbé kankan kan lọ́mọ ìjìbẹ́ ní no, wọ́n ṣe yẹn mọ́. Tẹ́ bá dẹ̀ wo àwọn ìgbésẹ̀ kan táwọn ọmọ ológun gbé tó wú mi lórí ni pé gbogbo network, gbogbo supply chain tí àwọn ẹranko yìí lò, tí wọ́n fi ń kó oúnjẹ lọ fún wọn, tí wọ́n fi ń kó àwọn nǹkan olóró lọ fún wọn núgbó, tí wọ́n fi ń da gbogbo òlúrú, tí wọ́n fi ń kó íńtánẹ́ẹ̀tì lọ fún wọn, ṣe gbogbo ẹ̀, gbogbo ẹ̀ ni wọ́n ti break. Now, ara intelligence yẹn ló tú àṣírí bàbá burúkú tẹ̀ wọ́n yìí. Ẹ wò bó ṣe dàgbà tó. Kí ni iṣẹ́ tó ń gbà ń tiẹ̀? Òun ló ń fún gbogbo àwọn agbésùnmọ̀mí yìí, àwọn èsì òkọ́kú yìí, òun ló ń fún wọn lọ́wọ́ bí wọ́n ṣe máa rìnrìn àwọn ìrìn wọn tí wọ́n fi wọn rí operation wọn ṣe láṣeyọrí, tí wọ́n máa kó aráàlú. Ìdí nìyẹn tí mo fi ń parọ́ pé ṣe rí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lókè ọya lọ́hùn àti rógun yẹn ṣẹ́ lókè ọya lọ́hùn, ó difficult ìdákú. The reason is this, is very simple. Ó ní wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn aráàlú, wọ́n ti rí àwọn ẹranko yìí bí opportunity, wọ́n ti rí bí okòwò, wọ́n ti rí bí ọrọ̀ ajé. Sáwọn tó ń kó oúnjẹ lọ fún wọn nú igbó, àwọn tó ń kó àwọn nǹkan ìjà lóríṣiríṣi lọ fún wọn nú igbó, àwọn tó ń kó aṣọ, kó gbogbo ẹ̀ lọ fún wọn nú igbó, sọfẹ́kẹ́ lè stop, wọn ò fẹ́. Eléyìí wá túmọ̀ sí wípé ọ̀rọ̀ tí Getso sọ, alàgbà Getso tó wá látòkè ọya tó jẹ́ security expert, tó ní àwọn ìmọ̀ọ́mù, àwọn emir, àwọn olóṣèlú kan, wọ́n mọ̀ nípa gbogbo ohun tó ń ṣẹlẹ̀. Tán bá fẹ́ kíkiní yìí tán, wọ́n mọ̀ bí wọ́n ṣe ṣe tí ó fi tán. Ṣe rí pé ọ̀rọ̀ yẹn, tá a bá ń kí wọnú ara wọn, ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì, ó fi ń tiro báyìí. Now, ọwọ́ ti tẹ̀, àwọn ọmọ ológun sì ti gbé, wọ́n ti lọ tì mọ́ gálò wọn tí wọ́n ń bi ní béèrè bó ló ṣe jẹ́, ọ̀nà wo lẹ̀ ń gbé ìgbà, bó lẹ̀ ṣe ń rìn. Ara àwọn tí ọwọ́ tẹ̀ ní. Ṣe rí pé ròyìn ayọ̀ ni? Now, ẹ jẹ́ ń lọ sí ìmíì tó tún kàn. Ẹ̀yin wá wo eléyìí sìn, ẹ wo eléyìí sìn. Ara ń tà ń sọ rèé tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìpínlẹ̀ nílẹ̀ Yorùbá a slack. Ṣe rí èèyàn tá a láà kó mọ́ra, Ọlọ́run mọ́jọ padà, mọ́jọ padà hun wá tó bá yá. Now, ẹ wọ àwọn eléyìí sìn. This is Lagos, ìpínlẹ̀ Èkó lẹ̀ ń wò yìí. Kí ni mo sọ fún yín? Ìpínlẹ̀ Èkó, kí ló ṣẹlẹ̀? Àwọn tẹ́ ń pè ní bólà tí wọ́n ń káàkiri ìlú káàkiri, wọ́n wá lọ sí bíríìjì tó wà ní Amúwò Ọ̀dọ̀fin, tó wà ní Alákìjà area ní Amúwò Ọ̀dọ̀fin local government nípínlẹ̀ Èkó. Àwọn bíríìjì ńláńlá yẹn, ṣe sáà àwọn bíríìjì yẹn, wọ́n wá lọ sọ́ndà ẹ̀. Kí ni wọ́n ń ṣe? Fídíò yẹn náà lẹ́wọ̀n yẹn o. Gbogbo kankéré yẹn tí wọ́n fi gbé bíríìjì yẹn dúró, wọ́n wá ń fọ́ díẹ̀díẹ̀. Kí ni reason tí wọ́n fi ń fọ́? Wọ́n fẹ́ yọ àwọn irin tó support kankéré tó gbé bíríìjì dúró, wọ́n lọ ń tà ní scrap. Now, tán bá sọ pé èèyàn jẹ́ ọmọ Nàìjíríà, ó lè gbé anywhere. Ṣé n tí òfin ní kí wọ́n lọ máa ṣe rèé? Ṣé rí gbogbo wa, it's better ká tètè wake up. Mo ti sọ̀rọ̀ yìí fún wa ti pẹ́. One security expert ó sọ, mi lè ever gbàgbé ọ̀rọ̀ yẹn. Ó ní gbogbo àwọn tẹ́rí tó ń so bàtà, tí wọ́n ń pọnmi fún yín, tí wọ́n ń sọ̀kadà yìí, tẹ́ ń fi ń ṣe gate man, tẹ́ ní à wọ́n wá ṣiṣẹ́ wọn ni, à.
Ó ní bí ìgbà téèyàn fi iná sórí òrùlé sùn ni, torí pé ọ̀pọ̀lọpọ̀ wọn informant ni wọ́n jẹ́ fáwọn èsìn òkọ́kú tẹ́yìn ń fi tẹ́yìn sọ pé wọ́n wá ṣiṣẹ́ wọn ni. Ó ní informant ńlá ni wọ́n jẹ́. Now, tẹ́ bá wá wo gbogbo òlú, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, ṣàṣà nílùú kan tẹ́ máa rí tẹ́ ti nira àwọn tí wọ́n ń pera wọn ń bólà yìí. Ṣe rí ibi tá a wá fààyè gbà wọ́n dé ẹ̀gbẹ̀gbẹ́ títì, ẹ rí wọn, wọ́n á kàn gbá páànù pọ̀, wọ́n á so láìlọ́n mára kíní, wọ́n á kan pákó mọ́, wọ́n á wá kó gbogbo ìdọ̀tí jọ síbẹ̀ gangan. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní Ìbàdàn jò ní, táwọn ọ̀dọ́ àtàwọn mọ́là yìí tí wọ́n ń bára wọn jà. Ṣé rí gbogbo ibi tẹ́ ni wọ́n ń kó gbogbo ìdọ̀tí bólà scrap sí yẹn, tẹ́ ẹ bá lọ túbẹ̀ dáadáa, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ìjà olóró ló wà ńbẹ̀. Now, owó iyebíye infrastructure tíjọba fowó iyebíye ṣe, ó làwọn eléyìí lọ ń bàjẹ́ yìí torí wípé wọ́n fẹ́ tarin scrap. Ṣáàmọ̀ iye ibi tí wọ́n ti bàjẹ́ bẹ́yẹn nípínlẹ̀ Èkó, ṣáàmọ̀ iye tí wọ́n ti bàjẹ́ bẹ́yẹn oríṣiríṣi. Tán bá ṣe títì, ẹ rí gbogbo àwọn máa ń wò tí wọ́n gbé síbẹ̀, tẹ́ bá débẹ̀ ẹ rí pé wọ́n ti yọ lọ. Gbogbo ẹ̀yin ìjọba ẹ̀dẹ̀ ń wò wọ́n, ẹni wọ́n ń ṣe, ẹni wọ́n ní right àti máa gbé bí tó bá wù wọ́n. Náà wọ́n wá ní right àti máa bàlú jẹ́. Ẹ wo bí wọ́n ṣe wá bíríìjì jẹ́ torí pé wọ́n fẹ́ yọrin. Ó máa better kíjọba tètè fòǹtẹ́lẹ̀ gbogbo tí ń jẹ́ àwọn tó ń ra scrap kiri tán káàkiri yẹn. Anybody, gbogbo ẹ̀yin ará àdúgbò náà, ìjọba nìkan kọ́ dẹ̀ ní òsì kìíní, ẹ mọ́ gbà wọ́n láàyè kí wọ́n wọ àdúgbò yín mọ́. Ẹ̀ ń finá sórí òrùlé sùn. Just look at it. But n tí inú mi fi dùn, wọ́n ní wọ́n ti arrest àwọn 28, wọ́n ti arrest àwọn 20, ok, àwọn 27 ni wọ́n ní wọ́n ti arrest báyìí. Ṣùgbọ́n a máa ò gbé iṣẹ́ tíjọba máa gbé project billions of naira. Ẹ wo bí wọ́n ṣe sọ́dà torí pé wọ́n fẹ́ tarin scrap. Ìyẹn náà ìkan. Náà ẹ jẹ́ lọ sí the last part. Àwọn ọmọléèwé ICT Polytechnic kan tí ń bẹ nípínlẹ̀ Ògùn tí wọ́n jí kó, ìròyìn ayọ̀ padà jáde pé wọ́n ti rí àwọn ọmọ yẹn, wọ́n rí wọn gbà jáde. Ṣùgbọ́n kí wọ́n tó rí wọn gbà, kì í ṣe operation kékeré o. Ó ná ìjọba àtàwọn ẹ̀ṣọ́ aláàbò, ó ná wọn ní ó ná wọn lóògùn tó pọ̀ débi wípé ó dé level kan, wọ́n consult Inspector General of Police l'Abuja kí wọ́n tó release helicopter àwọn ọlọ́pàá fún wọn pé láti lè survey gbogbo inú igbó. Now, àwọn ọmọléèwé yìí ni wọ́n jí gbé ní Sápàdé, ìyẹn Gateway ICT Polytechnics tó wà ní Sápàdé ní Rẹ́mọ North Local Government Area. Ibẹ̀ ni wọ́n ti jí àwọn ọmọ yìí gbé lọ́jọ́ Wednesday tó kọjá. Gbogbo àwọn òbí wọn ti dààmú, wọ́n ti sá sókè sá sódò, àbí ọmọ lọ léèwé ó kò sọ́wọ́ ajínigbé. Ní tí mò ń sọ nìyẹn pé gbogbo ilẹ̀ Yorùbá, àfi tá a bá ń tara wa lókù, kò sí ìpínlẹ̀ tẹ́ dé táwọn ẹranko yìí ò sí. That's why tí mo ṣe gbóṣùbà káre fún gbèsè tí bàbá wa Ọ̀nìrìṣà tí wọ́n gbé láti support ìrú ẹkùn. Eléyìí túmọ̀ sí pé gbogbo àwọn lọ́balọ́ba náà, gbogbo gómìnà kọ̀ọ̀kan, ẹ jẹ́ á ṣiṣẹ́ pẹ̀lú àwọn local vigilante wa, àwọn local hunter wa, Àmọ̀tẹ́kùn, kí cooperation tó dá wà láàrin wọn, kí wọ́n sì fún wọn láwọn tí wọ́n fi ṣiṣẹ́. Gbogbo ògbọ́n pẹyẹpẹyẹ tí wọ́n ń gbé kiri kò lè work. Ẹ bá wá wọn rin tútù tó dáa tí wọ́n fi lè máa dojúkọ àwọn ẹranko yìí. Now, ṣùgbọ́n nítorí mi fi dùn, Ọlọ́run ṣe wọ́n rescue wọn pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tí gbogbo àwọn ẹ̀ṣẹ́ lábọ̀tán jọ parapọ̀ yìí tí wọ́n ṣe. Wọ́n rescue wọn. During the operation tí wọ́n fi rescue wọn, wọ́n ní méjì nínú àwọn ẹranko tó jí wọn gbé yìí ó ti dèrò ọ̀run. Kódà àwọn nìkan nínú àwọn student yẹn ọta àbọ̀n bá, ṣùgbọ́n wọ́n ló wà ní stable condition ní ilé ìwòsàn tí wọ́n gbé lọ. Ṣùgbọ́n ìdùnnú ibẹ̀ ni wípé gbogbo àwọn méjèèje tí wọ́n jí gbé lọ, òun ni wọ́n rescue. Ìròyìn ayọ̀ bẹ̀ nìyẹn. Eléyìí túmọ̀ sí pé gbogbo ibikíbi tí everybody wá bá wà, ojú lalákan fi ṣe kíni, ojú lalákan fi ń sọrí. Àwọn eléyìí ni mo rí tí mo rò pé a gbọ́dọ̀ ráwọn eléyìí ká má jẹ́ kẹ́ ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Tá a bá tún ti ráwọn nǹkan míì gbà míì, a tún gbìyànjú láti mọ̀ mú wá fún ẹ̀yin èèyàn wa. Ẹ ṣeun tẹ̀ ń wò wá.